Ẹni táyé sọ pé ó tán fún, àwọn lọ́lọ́run ń gbé sókè. Ẹni táyé sọ pé ó tán fún, àwọn lọ́lọ́run ń gbé sókè. Àwọn táyé sọ pé ó wà níbẹ̀, ó ṣe díẹ̀ la ò rí wọn mọ́. Ẹni tán sọ pé ó tán fún, àwọn lọ́lọ́run ń gbé sókè. That's what I heard in my spirit. Ẹni táyé sọ pé ó tán fún, àwọn lọ́lọ́run ń gbé sókè. Àwọn táyé sọ pọ́n wà níbẹ̀, ó ṣe díẹ̀ la ò rí wọn mọ́. Ó fòpè dààmú ọlọ́gbọ́n. Ó fòpè dààmú ọlọ́gbọ́n. Ó fi mí dààmú ọ̀tá mi. Ó fòpè dààmú ọlọ́gbọ́n. Ó fòpè dààmú ọlọ́gbọ́n. Ó fòpè dààmú ọlọ́gbọ́n. Ó fi mí dààmú ọ̀tá mi. Ó fòpè dààmú ọ. Ìwọ náà sọ bẹ́ẹ̀. Ó ń fòpè. Ó ń fòpè dààmú ọlọ́. Ó fi ẹ́ dọ̀tá ẹ. Ó ń fòpè dààmú ọlọ́gbọ́n. Ó fi ẹ́ yọ̀tá ẹ lẹ́nu. Ó ń fòpè dààmú ọlọ́gbọ́n. Sọ̀rọ̀. Ó ń fòpè dààmú ọlọ́gbọ́n. Ó ń fòpè dààmú ọlọ́gbọ́n. Ó fi mí yọ̀tá mi lẹ́nu. Ó ń fòpè dààmú ọlọ́gbọ́n. Ó mọ̀ túmọ̀ pé Ọlọ́run fi ẹ́ yọ ọ̀tá ẹ lẹ́nu. Ṣé o mọ̀ pé ojoojúmọ́ lọ́lọ́run fi ẹ́ yọ ọ̀tá ẹ lẹ́nu? Àná ọ̀tọ̀ ní nǹkan tó plan. Ìgbà tó di lẹ́nìí ọ̀tọ̀ ní nǹkan tó tún rí. Á tún wá bẹ̀rẹ̀ another plan. Ó ń fi ẹ́ yọ ọ̀tá ẹ lẹ́nu. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ò ní sí láàyè mọ́. Ọ̀tá yẹn á ti parí iṣẹ́ yẹn, á dẹ̀ ti jẹṣẹ́. Ìwọ gan á ti jẹṣẹ́ yẹn, wàá dẹ̀ ti wà okay. Wàá ti wà okay sí 6 feet down. Ó ń fòkè dààmú ọlọ́gbọ́n. Ó ń fi òpè dààmú ọlọ́gbọ́n. Ó ń fi mí yọ̀tá mi lẹ́nu. Ó ń fòpè dààmú ọlọ́gbọ́n. Sọ̀rọ̀.
Ó fòpè dààmú ọlọ́gbọ́n.
Ó ń fòpè dààmú ọlọ́gbọ́n. Ó ń fi mí yọ̀tá mi lẹ́nu.
Ó fòpè dààmú ọlọ́gbọ́n.
Sọ lẹ́ẹ̀kan sí, ó ń fòpè dààmú ọlọ́gbọ́n. Ó ń fòpè dààmú ọlọ́gbọ́n. Ó fi wá yọ̀tá wa lẹ́nu. Ó ń fòpè dààmú ọlọ́gbọ́n. Lift up your hands and worship Jesus. Celebrate him, give him worship. Call him beautiful names. I am that I am, Ancient of Days, Lily of the Valley, Rose of Sharon, who was, who is, and who is to come. He rules in the affairs of men, and there is no one like him. We bless your name, Lord Jesus. Thank you, Jesus.
Thank you, Jesus.
You are worthy. You are worthy. You are worthy of our praise. You are worthy. You are worthy. You are worthy of our praise. You are worthy. You are worthy.
You are worthy.
You are worthy, oh,
You are worthy.
of my Ògo àtọlá.
Gba ògo àtọlá, gba ògo àtìyìn, ìwọ nìkan ló tọ́ sí.
Elémi inú.
Ẹlẹ́mìí inú ẹ̀dá gbogbo àtọ̀run.
You are worthy.
You are worthy.
You are worthy.
You are worthy.
Ìwọ táńgẹ́lì ń bọ̀ lọ́jọ̀jọ̀.
You are worthy.
Àgbààgbà 24 forí balẹ̀. Fún wọn nìkan Ọlọ́run tó pọ̀ jù.
You are
Lọ́rin yé sí òkun lọ. Agbára rẹ̀ pọ̀ jù lọ́rin ilẹ̀ lọ.
You are
Agbára sọ̀rọ̀ o. Kò sí o. Kò sí o. Hallelujah.
Amen.
Alápá rọ́birọ́bi ògbéjà níjà kẹrù ó bo níjà pátápátá ọláporogodo ìyìn àlà funfun gbò ọlọ́mọ ńlá tí mu fún gbogbo àgbá ńlá ayé mu ògo ni fún orúkọ rẹ. Àpáta ayérayé ibi ìsádi ọ̀rọ̀ gbódò gan àṣírí ayé òun ọ̀run pátápátá ọlá òporogodo ògo ilẹ̀kùn àti kànkùn àti wọlé tinú ilé tìta òde kábíyèsí ọba gbogbo yányán fáínà fáínà ọba tó ní gbogbo agbára lọ́wọ́ afẹ́ rí a ò rí a sì fẹ́ ògo ni fún orúkọ rẹ. Kábíyèsí Olódùmarè, blessed be your holy name forever, Lord. I want to celebrate my son in the house. I just have to celebrate my son. Bẹ́ẹ̀ yẹn bá bímọ bí ọba celebrate ẹ̀, èntè yẹn bá celebrate yẹn mọ́ bá yẹn celebrate. Yóò dáa fún ọba mi. Nǹkan ò ní ṣe ọ́, ajá ò ní kó ọ lọ́mọ jẹ. Come and celebrate Bídèmí Ọláọba. Hallelujah. Hallelujah. Ọba yìí orin ń dà láàmú, orin ń wọ́ọ̀rì ẹ̀, orin ń wọ́ọ̀rì ẹ̀, orin yóò máa wọ́ọ̀rì ẹ lọ, ìyìn yóò máa wọ́ọ̀rì ẹ lọ, yóò máa wọ́ọ̀rì ẹ sógo, yóò máa wọ́ọ̀rì ẹ ṣàánú, yóò máa wọ́ọ̀rì ẹ sọ́lá, yóò máa wọ́ọ̀rì ẹ sọ́là, yóò máa wọ́ọ̀rì ẹ sọ̀rọ̀, yóò máa wọ́ọ̀rì ẹ sí nǹkan ńlá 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 ńlá. Àwọn olóore rẹ wọn ò ní dẹ̀yìn, wọn ó tún máa pọ̀ sí ni. Mo fi kún áńgẹ́lì tó ń ṣọ́ ọ kí wọ́n ó tó 4,000. Ṣé o mọ̀ pé áńgẹ́lì kọ̀ọ̀kan 185 ni? Áńgẹ́lì ẹyọ kan is 185. Mo wá fi ẹgbẹẹgbẹ̀rún àti ẹgbẹẹgbẹ̀rún mo fi kún. Wò tó o bá rìn báyìí, wà máa gbé mi nínú. Wà máa gbé mi nínú, wà máa gbé mi lọ́kàn. Wà máa ta mí gbọ̀ngbọ̀n bí ẹni mutí olówó ńlá. Wà máa rọ́ mi síwájú, rọ́ mi sẹ́yìn torí mò ń dùn nínú rẹ. Hey, kábíyèsí o, olówó orí mi o. Wà máa gbé mi nínú sẹ́, wà máa gbé wa lọ́kàn. Ìwọ ló ní ayọ̀ tó kún inú wa, wà máa gbé wa nínú. Wà máa gbé wa nínú, wà máa tì wá gbọ̀ngbọ̀n, tì wá gbọ̀ngàn. Kì í ṣe bí ẹni fẹ́ ṣubú, ṣùgbọ́n bí ẹni dùnnú. Ìdùnnú wa ló pọ̀ nínú rẹ̀, ayọ̀ ìgbàlà rẹ̀ kúnnú wa. Hey, kábíyèsí o, àwa máa gbé ọ̀gá. Ìwọ tó pọ̀ nípa àtagbára, ìwọ làwa wá gbéga. Onífàṣefà ẹ̀, a ò bá wọn dá sí, ìwọ nìkan làwa mọ̀. Àwọn táyé wọ́n ń ṣe tiwọn, ìwọ nìkan làwa mọ̀ sẹ́. Àjẹ́wọ́ rẹ̀ àká gbogbo ayé wa sókè. A níwọ̀ làwa ó sì títí dọ́lẹ̀ o. Dọ̀jọ́ ògbó tútù, dọ̀jọ́ ògbó tútù, olúbọ̀bọ̀ bọ̀bọ̀, ìwọ làwa ó máa bọ̀. Bọ́bọ̀ bọ́ o, bọ̀bọ̀ ayé, bọ̀bọ̀ ọ̀run, bọ̀bọ̀ àwọn áńgẹ́lì, bọ̀bọ̀ ẹ̀dá ọ̀run, bọ̀bọ̀ àgbààgbà 24, ìwọ làwa ó máa bọ̀. Ó yá bọ̀bọ̀ bọ̀ bọ̀bọ̀ bọ̀, olúbọ̀ ìwọ ni. Àwọn yóò gbọ́dọ̀ máa kọ́, gbọ́dọ̀ máa tọ́jú èèyàn kéèyàn má fi gọ́gọ́. Yóò máa dàbí ìgbà tó ti ń pààyàn ni. Àwọn tí mo kó ti ọ̀nù kí wọ́n máa ṣe kí ni? Kí wọ́n máa tẹ̀lé ẹ kiri. Ká máa tẹ̀lé ẹ lọ, ká máa tẹ̀lé ẹ bọ̀. Kó má fi ọ́ lẹ̀ nígbà kankan. Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Tún máa gbọ́. Ọ̀rẹ́ mi tí kì í ṣọ̀rẹ́ àwọn ọ̀tá mi. Àwa gbé ọ̀gá. Olùkọ́gun ọ̀run àjọsìn Olódùmarè ọ̀pá tí rí kanlẹ̀. Àwa gbé ọ̀gá. Òjò mìnìmìnì tí jára ó dẹ̀yìn. Òrùn wá wà wá kígbà ó padà bọ̀. Ìṣálẹ̀ alẹ́ òru òru ìkáwọ́ rẹ̀ ló wà. Pátápátá ológo tó ń dán gbìnrín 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 dídán nínú ògo ẹwà ìṣáájú ọ̀run. Àní àwa nìkan gbé ọ̀gá. Àwa gbé ọ̀gá o. Àwa ìran tí ń ṣàbẹ̀rí rẹ o. Àwa gbé ọ̀gá o. Àwa gbé ọ̀gá o. Apára ló fi náà ayé já láti sàlú ọ̀run ayé. Apára ló fi náà ọ̀run já ó pọkọ já àwọn òkun. Ìyìn rẹ kò ní tán lẹ́nu àwa. Ìyìn rẹ kò ní tán lẹ́nu mi.
Àwa gbé ọ̀gá.
Àwa gbé ọ̀gá o.
Àwa gbé ọ̀gá.
Àwa gbé ọ̀gá o.
Àwa gbé ọ̀gá.
Ọba ní múlẹ̀ má dání olówó orí ayé.
Àwa gbé ọ̀gá.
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 Lọ́gán tí ó dé lẹ́sẹ̀kẹsẹ̀.
Lọ́gán tí ó dé.
Lọ́gán tí ó dé Olùgbàlà.
Lọ́gán tí ó dé.
Lọ́gán tí Jésù dé Olùgbàlà. Ayé mi létò. Mo mọ ohun ojú mi ti rí. Mo mọ ohun etí mi ti gbọ́. Mo mọ ohun ojú mi ti rí o. Mo mọ ohun etí mi ti gbọ́. Lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ o, Olùgbàlà. Ayé mi létò. Lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ o, Olùgbàlà o.
Ayé mi létò.
Mo mọ ohun èèyàn máa ti wí. Mo mọ ohun èèyàn máa ti sọ.
Give him praise, give him praise, give him praise.
Thank you, Jesus.
Give him praise. Bí àwọn áńgẹ́lì ò bá sùn, tí wọn ò bá wo, wọn èé lọ ṣu, wọn èé sì lọ tọ̀, wọn èé lọ léèwẹ̀ lọ wẹ̀, wọn èé sì lọ ọjà lọ nájà, wọn èé dáná oúnjẹ. Iwájú Olódùmarè ni wọ́n máa ń wà. Wọ́n yí ìtẹ́ ká, wọ́n yin òun nìkan. Ẹyọ kankan tí Ọlọ́run ò lè ṣe fúnra rẹ̀ ni pé kó yinra rẹ̀. Ọlọ́run ò lè yinra rẹ̀. Ẹyọ kan tí ò lè ṣe nìyẹn. Gbogbo ìtókù ẹ filẹ̀ àti tí ò bá fẹ́ ṣe. Torí ìdí èyí, ìwọ náà gbọ́wọ́ rẹ sókè kan, sáré sọ̀rọ̀ kan fún un, pé lórúkọ kan: olùgbàlà mi, ọ̀rẹ́ mi, bàbá mi. Ọlọ́run Abrahamu, ọ̀rẹ́ mi tòótọ́.
Ọ̀rẹ́ mi tòótọ́.
Ọlọ́run Abrahamu, ọ̀rẹ́ mi tòótọ́.
Ọ̀rẹ́ mi tòótọ́.
Ìwọ lèmi ó máa sìn títí ayé.
Títí ayé.
Ọlọ́run, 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 Látètè kọ́ṣe ló ti wà.
Ọlọ́run. Ọlọ́run. Ọlọ́run.
Ọlọ́run,
Ọlọ́run.
Ọlọ́run, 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 Látètè kọ́ṣe ló ti wà.
Ọlọ́run. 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 Ọlọ́run.
Ọlọ́run,
Ọlọ́run.
Ọlọ́run,
Ọlọ́run.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run látètè kọ́ṣe ló ti wà.
Ọlọ́run.
Ọlọ́run,
Ọlọ́run. Ọlọ́run.
Ọlọ́run, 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 Ọlọ́run látètè kọ́ṣe ló ti wà. Ọlọ́run.
Ó dá ẹja, ó dá ẹran, ó dá ohun gbogbo nínú ibú omi ló gbé wọn sí. Ó dá àwọn òkun, wọ́n lọ sálálú.
Wọ́n lọ sálàlú, wọ́n lọ sálàlú.
Àwọn kan ń bẹ nínú igbó kìjikìji, ẹranko tó ń bani lẹ́rù, ìwọ ló dá wọn.
Òun ló dá wọn mọ̀.
Ó tún wá fi mí ṣọba wọn.
Ó wá fi mí ṣọba wọn.
Ọlọ́run, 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 Ọlọ́run látètè kọ́ṣe ló ti wà.
Ọlọ́run.
Ọlọ́run, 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 Ọlọ́run látètè kọ́ṣe ló ti wà. Ọlọ́run.
A lè pè ọ́ lọ́lọ́run, àwọn tí ń bẹ lọ́run wọ́n pè ọ́ lọ́lọ́run, àwa tá ń bẹ láyé à ń pè ọ́ lọ́lọ́run. Èmi wá tún fi kún Olúwayé.
Olúwayé gbogbo.
Olúwayé, Olúwayé, olú ìsàlẹ̀ ilẹ̀ pátápátá.
Bàbá mi. Ilẹ̀ pátápátá.
Olóhun gbogbo, ó dá ohun gbogbo, òun ní ohun gbogbo.
Are we ready?